Crocodile.
Kókódà yìí ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni kókódà yìí, ọ̀tọ̀ ni kókódà yìí. Mo bá ń wò lérí òkúta lóòótọ́ àwọn ọdún kan ta, mo mi àpò mi àkókò.
Lóru náà ni o.
Lóru lóru bí dédé.
Ẹ̀yin nìkan náà sì ni.
Èmi nìkan ni.
Àyà yìí já ni.
Olóògùn làyà àyà títa tí a bá jẹ mo bá wò, mo bá yọ dáadáa débi mo gbé kó gbòòrò nǹkan kan.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ọ̀dà bó tiẹ̀ ti
Mo sáré pójú rẹ̀ paná, mo bá lọ, mo ń wò ló ti ka yòókè agbógbójú ẹ̀ kan ta ẹ̀ agèlè ti bàjẹ́. Mo bá wọ sẹ́gbẹ̀ẹ́ kan, mo wá gidi rẹ́rùn, mo yí dà sí.
Ẹ jẹ́ rẹ́ ọrùn rẹ̀.
Mo yí dà sẹ́yìn ká ó lè tó bọ́nú mi ká lọ aláìkú ni. Mo yí dà síbi kan, mo bá tó ń jọ dandan, mo pẹ́ tú kan. Mo wá déwájú, ó jẹ́ nẹ́ẹ̀rù ní omi adágún. Mo ń gbọ́ wàrà wúrú wúrú wàrà wúrú wàrà wúrú wúrú. Ah, ah.
Lóru.
Àní, ẹ mo ní kí à ń bọ̀ yìí wúrú wàrà. Mo bá láìtì iná dáadáa, iná onírọ̀bà yóò dé oníkàmbá díẹ̀. Mo láìtì ẹ ló ṣe zzzz dáadáa, ó wá mọ́lẹ̀ rẹ̀kẹ́tẹ̀. Ní ń bọ̀, ń bọ̀, ń bọ̀, bó ti dé kó awọ mi ní wò mí, iná tó rí ló bá sókè.
Ejò ni.
Ejò ni. Mo ń gbọ́ gígùn ẹ̀ tóbi sójú ògùn, ó ti fẹ̀ tó yìí ní bá bọ̀ ló bá sókè, ní bá ń rọ́ọ̀kì ní wo bí ìgbẹ́ kábà lọ pékè. Bá mi sì ti sọ̀rọ̀ ẹ̀ kí ní ìfẹ́ sọ lù mí ní iná torí ẹ̀ ló iná máa ń bí òwú nú ni.
Iná máa ń bí ejò rẹ̀ nínú.
Ẹni ò bá níbẹ̀ bá tó dẹ́ kó gbẹ́dọ̀ ní iná yẹn kó rí rẹ̀, iná ìní wá sókè, ó ti àìkó tó gbọ́tà iná ti kàn lára. La fún sọ pé Ṣàngó abẹ́ ẹ̀gbẹ́ fọmọ ẹranko lájà ìkàn ó kàn lára, ó ti gbàgbé ìjà yìí máa ṣe jàǹbá dé, ló bá gbére karọ́ padà, ó wá larọ́ lómi yẹn wájú lọ́hùn gbòòsà yòórọ́ lómi. Mo gbúròó lómi, mo jẹ́ kó ló ó tó gbàtà tí jókòó bí mo á gbé náà ká tó ń dojú odò lẹ́mọ́bì, ó tó jáde lódò ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ bí omi ti wà, ó tó la rọ́ọ̀lù omi yẹn wájú ọ̀tá lébi tí ń gbé wà wájú lọ́hùn kò lè délé yẹn. Wọn á ké sí bàmí lẹ́hìn, ké sáwọn òkú yẹn làbá jọ.
Ẹ sún mọ́ mọ́.
Súnmọ́ táyà mi jágan pẹ̀lú gbígbẹ́ gbòǹgbò, mo ti kàn bí omi yẹn gbogbo bí n tẹ́ mo ti padà ká gbẹ́lẹ̀ gùgù àgbé kí ni ó dilé.
Ẹlẹ́gùngùn nìkan lẹ gbé.
Mo gbẹ́lẹ̀ gùgù, mo gbẹ́tu, ó dilé. Mo bá ń bọ̀ wálé, eré kan rìkan, eré kan rìkan tí ìlà ẹ̀gùn pẹ̀rẹ̀ ká ń bójú èyí pé gbọ́mọ ti gbọ́. Ẹ gbọ́ kan tó ṣẹlẹ̀ bí ọdún ó ti ju ọdún 10 lọ, torí mo ti bí ó nìyí. Ṣé bóyá onítọ̀hún kọjá Ìṣàgámù sí, ó ti kọjá Ìjẹ̀bú Òde sí ọ̀nà wa bíbọ̀ tí kò tí ì dé Onípàràdà, odò kan tó wà ní ẹ̀gbẹ́.